Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ mi ni Abdullahi Abdulateef, tí mo jẹ́ representative volunteer fún Rafiki Foundation. Ní àsìkò yà wà ní Ìjẹ̀bú Mushin, níbi tí a ti ń ṣe Ramadan Rafiki Foundation Incorporation Ramadan Feeding Program ní Ansarudeen Mosque. So on behalf of the volunteer, so we say Jazakumullah khairan to the sponsor, to those that sponsor Rafiki, for those that are in charge of the program. May Almighty Allah increase them in wealth and give them Al-Jannah Firdaus. Amen.
So then tí wọ́n bá ṣe irú nǹkan báyìí.
والحمد لله الله الله أكبر سبحان الله والحمد لله الله أكبر سبحان الله الله والحمد لله.
Alhamdulilayi Rabbil Alamin. Rafiki Foundation, dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún èyí tí ẹ wá ṣe fún wa ní Ansarudeen níjẹ̀bú Mushin. Organisation náà, Ọlọ́run ò ní jó dàrú, Ọlọ́run á jẹ́ kó túbọ̀ máa lọ síwájú sí i. So ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam náà ni pé wallahu fi auni al-abd madama al-abdi fi auni akhi. So gbogbo ẹrú Ọlọ́run tó bá ti ń ṣe dáadáa fún àwọn ọmọ ìyá rẹ̀, Ọlọ́run bá fi dáadáa rọ́pò fún. Kọ́lọ́run kó bá fi dáadáa rọ́pò fún àwọn Rafiki Foundation náà. Ọlọ́run jẹ́ kí wọ́n máa gòkè sí i. Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Salamu alaykum wa rahmatullahi. Foundation.
Rafiki Foundation, a dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n ṣeun tí wọ́n rántí àwa Ansarudeen Muslim Association. A dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n máa rí ṣe, lọ́wọ́ a máa bú sí àpò wọn, wọn ní ṣàṣetì. Wọ́n ṣe ṣe àwa náà lè tún ṣe ètò tó ju bẹ́ẹ̀ lọ agbára Ọlọ́run, agbára àtìlẹ́yìn àná.
Sallallahu alayhi wa sallam. Ẹ ṣeun.